Hello ma. Okay ma. Okay ma. Mo ń bọ̀, mo ń bọ̀ ma. Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Wọn kì í dá kérò gan dúró. Kí ló tẹ̀lé? Mẹ́ẹ̀kì ní ìjábọ̀ kú o. Mo kí ló ṣe tẹ́lẹ̀?
Kí ni ilé ló?
Ooo, irú mistake wo nìyẹn náà? Kí ló ṣẹlẹ̀? Ẹ má lo ilé yìí, ẹ jẹ́ ẹ lo fóònù. Mi irú mistake báyìí, live la wà náà. Orí live la wà. Sorry for the please, sorry for the mistake. Àwọn mistake kékeré ló wáyé. Ṣẹ́mọ̀, it is good to upgrade some things nígbà míì. So ẹ má bínú fún sound yẹn. God bless you, lover. So bàbá wà ń bí báyìí. Bàbá ní ọdún 7 tí ó ti ń ṣe àwọn rèé. Please, ẹ yọ kíní ìdánù. Ọdún 7 tí bàbá ti wà nínú issue tó bẹ́ẹ̀, ẹni tó kọ́kọ́ pè mí pé káwo bàbá o, ẹni ẹ kọ́kọ́ lòun fún bàbá ní ₦150,000 nígbà tí wọ́n ní wọ́n sọ nípa ohun tó ń ṣe bàbá. Hello, God bless you. Ẹ ṣe. Yeah, so God bless you. Bàbá wà ń bí báyìí. Bàbá, kí lẹ́lẹ́ nílò lọ́wọ́ àwọn tó ń wò yín? Kí náà ní ká ẹ ṣe? Ọdún kelòrè tó ti ń ṣe yín? Ó yá.
Ọdún 7 rèé tó ti ń ṣe mí báyìí.
Ọdún 7 tó ti ń ṣe yín báyìí.
Gbogbo nǹkan tí mo ní mo ti tà tán yányán.
Gbogbo ohun tí ẹ nílẹ̀ ti tà tán.
Gbogbo mo ti tà. Mo kọ́lé sí Èkó, mo sì ń lo mọ́sù. Mo ti tà dànù.
Ẹ kọ́lé sẹ́kọ̀ọ́, ẹ tún lo mọ́tò.
Mo sì ti tà.
Ẹ ti ta lé.
Mo ti tà.
Ẹ ti ta mọ́tò. Ṣé lórí ààrẹ yìí náà?
Bẹ́ẹ̀ni. Àtọ́jú mo sì ti dáyé ń sàárẹ̀ rí.
Àtìgbà tẹ́ ẹ ti dáyé ẹ̀ sáré rí.
Ń sàárẹ̀ rí.
Bẹ́ẹ̀ fíìmù kan lẹ lọ yà tẹ́ ẹ fi ṣubú, tátẹ́gùn fẹ́ lù yín. This is spiritual. Eléyìí kì í ṣe nǹkan tí èèyàn kàn lè fojú wò. But lákọ̀ọ́kọ́, ẹ á pray fún bàbá. Mo dẹ̀ gba Ọlọ́run gbọ́, mo gba Ọlọ́run gbọ́ pé lẹ́yìn èyí tí a fojú kan bàbá yìí, iṣẹ́ ìyanu láti ọ̀dọ̀ Ọlọ́run yóò bẹ̀rẹ̀ láyé wọn. Bàbá dẹ̀ máa rìn dáadáa fúnra wọn. Ẹ̀yin tí ẹ mọ bàbá, bàbá rẹ̀, bàbá Musiliu Ajíkanlé tí ẹ máa ń pè ní Buffalo. So bàbá yìí sí ẹ, bàbá yẹn wá sọ́ńtẹ̀ nílò fún àwọn èèyàn. Èrò ń wò ìlú láfẹ́fẹ́.
Owó mo ní ìdí.
Ìrànlọ́wọ́ lẹ nílò.
Ìrànlọ́wọ́ ni mo ní ìdí.
Lórí ẹ báwo? Ìrànlọ́wọ́ báwo?
Lórí àwọn nǹkan mi tí mo tà. Ilé mi tí mo tà.
Lórí in tó ń ṣe yín gangan.
Àti Àlàáfíà gangan ni kókó tí bá ti gbádùn.
Àlàáfíà tó ń ṣe yín.
Màá ṣiṣẹ́, màá tó rówó mi. Gbogbo tó sọnù wọ́n padà wálé. Torí mi yé sọ̀lẹ̀.
Ó yẹ ẹ má bá mi wo comment yẹn. Kí ni àwọn èèyàn sọ? Àwọn èrò pọ̀ lórí afẹ́fẹ́ tí wọ́n ń wò yín. Mo dẹ̀ gba Ọlọ́run gbọ́ pé Ọlọ́run máa bẹ̀rẹ̀ iṣẹ́ ìlànà yín, yóò dẹ̀ dá fún yín. Lovers all over the world. So bàbá wà níbí báyìí. Ẹ lè máa pè wọlé sí 07054900751, 07054900751, 07054900751. Tí ẹ bá ti ṣe, ok, tí ẹ bá ti ń gbọ́ sound yẹn, please, tí ẹ bá ti ń gbọ́ sound yẹn, you can comment. There is sound now. God bless you. So ẹ̀yin tí ẹ fẹ́ pè, ẹ̀yin tí ẹ fẹ́ pè wọlé, máa pè sí 07054900751. Ẹnu ara ẹni lè fi kọ́ méje. Àwọn èèyàn wòye tán jẹ́ olólùfẹ́ yín tán máa ń wòye láti day one. Ó yẹ ẹ tún bá wọn sọ̀rọ̀ lẹ́ẹ̀kan sí i torí èrò pọ̀ tó ń wòye.
Ìrànlọ́wọ́ ni mo fẹ́ lọ́wọ́ gbogbo èèyàn o. Bí wọ́n sì lálàáfíà àti bá lálàáfíà yòókù ti kéré. Gbogbo àwọn nǹkan mi.
Kí Ọlọ́run lè dá àlàáfíà yín padà.
Tí wọ́n ti dá padà, màá ṣiṣẹ́, màá tó rí, màá rí bẹ́ẹ̀.
Kí Ọlọ́run lè dá àlàáfíà yín padà. Bàbá, tá a fẹ́ bèrè, ìyàwó yín kọ́ àtàwọn ọmọ?
Èkó ní ìyàwó mi àtàwọn ọmọ mi, àwọn sì wà lẹ́kọ̀ọ́ tiwọn.
Èkó ni wọ́n wà.
Torí tí wọ́n bá wà bàdàn tiwọn, àti wọn jẹ àti wọn mu, kò sí.
Àwọn náà ni wọ́n máa fi nǹkan ránṣẹ́ síbi tí wọ́n máa ń jẹun.
Wọ́n máa ń fi nǹkan ránṣẹ́ sí yín.
Ẹni tí mo fi máa jẹun.
Very good.
Tí wọ́n mọ̀.
Ká tiẹ̀ ká kí màmá yín pé wọ́n kú iṣẹ́, ká kí abiyamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ tí ò fi ọmọ rẹ̀ lẹ̀. Kíá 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 kí màmá náà, kíá kí màmá kú iṣẹ́. Màmá, ẹ pẹ̀lẹ́.
Yes, sir.
Ẹ lè yín kiri sókè àwọn èèyàn sound is not good.
Olúwa ṣagbára dọ̀tun.
Amen, mama. Amen, mama. Ó yá, ẹ máa pọ̀ wọlé bẹ́ẹ̀, ẹ máa pọ̀ wọlé, ẹ máa bá mi gbé kọ́ ń bẹ̀ yẹn. Èèyàn 6,000 ló jókòó tí wọ́n ń wò yín lórí afẹ́fẹ́. Ó lè túmọ̀ sí pé ẹ láwọn tó nífẹ̀ẹ́ yín. Ẹni tí àwọn èèyàn nífẹ̀ẹ́ wọn ní wò ó. Tán bá tiẹ̀ gbé sí gan, wọ́n ní sẹ́ni ni gan ń wọ́n á kàn gbé kúrò ni. But wọ́n nífẹ̀ẹ́ yín, wọ́n nífẹ̀ẹ́ yín, wọ́n nífẹ̀ẹ́ yín, wọ́n nífẹ̀ẹ́ yín. 07054900751. Ẹnìkan send 20,000 sí yín sìn pẹ̀lú 150 tí mo lẹ́nìkan fi ránṣẹ́, that is 170,000. God bless you, we love you. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Bàbá, ẹ máa sọ̀rọ̀ ohun tẹ́ ẹ nílò, ẹ máa sọ, àwọn èèyàn fẹ́ máa gbọ́, kẹ̀dẹ̀ máa dúpẹ́ lọ́wọ́ àwọn tó lọ́n fẹ́ lò fún yín.
Mo dúpẹ́ lọ́wọ́ tí Ọlọ́run fẹ́ lò fún mi o. Mo dúpẹ́ lọ́wọ́ ẹni tí Ọlọ́run lò fún mi. Àlàáfíà ní kókó o. Bí yẹn bá jẹ́ àlàáfíà, gbogbo nǹkan tó ti kéré, màá lè ṣiṣẹ́, ó sì lè.
Ta ló kọ́lé yìí?
Bàbá mi ni.
Daddy inú kọ, daddy yìí ti kú. Wọ́n ní létí bàbá àwọn ti fi sílẹ̀, ibẹ̀ làwọn tún wá dé padà sí. Lélẹ́yìí tó túmọ̀ sí pé bàbá nílò ìrànlọ́wọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run àti láti ọ̀dọ̀ ẹ̀yin nìyẹn. 20,000 kan ti wọlé. Yẹ́yẹ́yẹ́. In fact, ẹ má bá mi read comment yẹn, please monitor the comment, torí ìṣẹ́jú tá a ní ò ju ìṣẹ́jú tí a ní kò ju 20-30 minutes lọ. God bless you, lovers. Mo mọ̀ pé bàbá yìí máa rí àánú. Ẹ má bínú bí a ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú bá a ṣe dé àti pẹ́ ká tó dé. Wọ́n ẹ̀ṣẹ̀ ń ṣètò àwọn connection, àwọn nǹkan tí a máa ń lò, kámẹ́rà nǹkan kan. Ó ní ó jẹ́ kẹ́ gbọ́ sàn lákọ̀ọ́kọ́ ọ̀dọ̀ bàbá Musiliu Ajíkanlé la wà. Bàbá, ta ló fún yín ní orúkọ yẹn gan? Sá.
Bàbá mi náà ló ń jẹ́ Musiliu Ajíkanlé. Ó ń jẹ́ Ajíkanlé, mi mò ń jẹ́ Musiliu, ṣùgbọ́n Buffalo orúkọ ọdún eré ni.
Buffalo orúkọ inú eré ni.
Stage name nìyẹn.
₦10,000, ó yẹ ₦200,000 lẹ́nu sìn. Wọ́n ní kí ló ń ṣe sound yẹn? Wọ́n ń comment pé kí ló ń ṣe sound yẹn. Wọ́n ní ẹ sún sẹ́yìn díẹ̀. Very good. Ẹ bá check on sound yẹn, please check on the sound, please. Ó wà very important. Ó yá, ẹ̀yin tí ẹ bá fẹ́ support bàbá, tí ẹ fẹ́ ràn wọ́n lọ́wọ́, 10,000 kan ti wọlé.
210, sir.
210,000. God bless you. God bless you, God bless you, God bless you, God bless you. Bàbá, ẹ máa dúpẹ́ bẹ́ẹ̀ yẹn ni.
Ẹ ṣé,
Àwọn olólùfẹ́ yín ni. Ẹ máa sọ̀rọ̀ ọpẹ́.
Ẹ̀yin fans, mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Ẹ bọ́ ṣe ń fún yín yẹn.
Tẹ́ ẹ wà, ẹ̀yin náà ò ní ṣàgbákò o.
10,000 kan náà ti wọlé. 220. Hello.
Ọmọ táwọn ní jẹ lórí yín o.
Amen. 10,000 kan náà ti wọlé.
230,000, sir.
Ẹ 230.
230,000, sir. Yes, sir.
20,000.
250,000, sir.
Ó jẹ́ 250,000. Bàbá, ẹ máa sọ̀rọ̀
Mo dúpẹ́ o, ẹ ṣé, mo dúpẹ́ o. Àbúrò ní ṣe yín o, ẹ ní ṣòfò, ẹ ní fàìsàn gbá o.
Wọ́n bá nù
Ẹ̀yin náà máa ráàánú gbà o, mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Hello. Sórí ètò lẹ́wà. 10,000.
260,000.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Yes sir, yes ma.
260,000.
Yes ma.
Ẹ ṣé, mo dúpẹ́ o, àbúrò ní ṣe yín o.
À ń gbọ́ yín.
Ẹ ní dé ìnira o.
Ẹnì fáàrẹ̀
Òní ní yẹn ní fàìsàn gbà o, ẹ ṣé o, àdúpẹ́ o, àwọn lóore o, ẹ ṣé o.
Ẹ ṣé, mo dúpẹ́ o, àbúrò ní ṣe yín o.
Ẹ ṣé o, àbúrò ní ṣe yí o.
10,000 naira.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
270.
Adúpẹ́ o.
Ẹ ṣé o.
5,000.
Wọ́n ṣe o, adúpẹ́ o, àmọ̀ lóore o.
275,000.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Àbúrò ní ṣe yín o.
Àbúrò ò ní ṣe yín o.
Ẹni rí ìdádúró.
Ẹ̀ní rí ìdádúró o, ẹ ṣé o.
Mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Tọ́da lẹ́fẹ̀ẹ́
Adúpẹ́ o.
5,000 míì.
280,000.
Ẹ ní tọrọ
Ẹ máa gbé àwọn kọ́ yẹn, máa gbé àwọn kọ́ yẹn.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ní tọrọ jẹ o, ara ò ní
Ẹ ní sọ jẹ.
Ẹ ní dààmú, ẹ ní rí wàhálà.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe wá láàánú, ẹ ra àánú gbà.
Oyin náà rà àdúgbò, ọmọ yín rà àdúgbò, iṣẹ́ yín ọjà o.
Púpọ̀ táwọn ní ka yín, ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ní rí ìdádúró.
Ah, ẹ má bínú ẹ, torí bí a ṣe délẹ̀ kan, bí a ṣe ń connect àwọn nǹkan yẹn, ó ní ò jẹ́ kí sound tètè wà. Sorry for that delay. Ẹ mọ̀ pé ó ṣẹlẹ̀ rí. Sorry for that delay. We are so sorry about that. God bless you.
Amen. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Adúpẹ́ o.
10,000 naira.
290,000, sir.
Two.
Ẹ ṣé o, ẹ ṣé o, ara ò ní
Sórí ètò lẹ́wà, sórí ètò lẹ́wà.
Ẹ ṣé o.
Sórí ètò lẹ́wà. 50,000 naira.
Ah, wọ́n ṣe o.
Ẹ ṣé, mo dúpẹ́, àbúrò ní ṣe yín o.
Oya, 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 oya.
Ẹ ní dààmú lágbára Ọlọ́run.
340,000, sir.
340,000 naira.
Ara ò ní ní yín o.
Ẹ ṣé, mo dúpẹ́ o, àbúrò ní ṣe yín o.
Adúpẹ́ o. Àárẹ̀ ò ní ṣe yín ká sọ ọmọ yín o.
10,000 naira.
350,000, sir.
Three 315.
150,000.
350,000 naira. God bless you.
Àmọ̀ lóore o.
God bless you.
Wọ́n ṣe o. Wọ́n ṣe o.
Sójú òun rọ̀ ni.
Ṣàìsàn inú ò ní ṣàìsàn o. Ẹ̀yìn láìsàn.
Ẹ ní sà, ẹ ní lófo, ẹ ṣé, mo dúpẹ́ o.
Wọ́n ṣe o.
Ẹ bá wo comment yẹn, bàbá, èèyàn one, èèyàn 7,000 ló jókòó tó ń wò yín. Ó túmọ̀ sí pé wọ́n nífẹ̀ẹ́ yín, wọ́n dẹ̀ nífẹ̀ẹ́ tí ẹ̀ ń ṣe. God bless you.
Ẹ mo dúpẹ́ o, Ọlọ́run nífẹ̀ẹ́ sí náà o.
20,000 naira.
370,000, sir.
Kí ló ṣe voice tó ń sọ?
Ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ mọ̀ dúpẹ́, ẹ ṣé o.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Àbúrò ní ṣe yín o. Ẹ rí ní ìlà o.
Àìsàn ló bá rò ní ní yín o. Ẹ ṣé o.
Ẹ ṣé o.
Ẹ̀ní dẹrù àrùká o.
Àbúrò ní ṣe yín o.
Àbúrò ní ṣe yín tọmọ yín o. Ẹ̀ní dẹrù àrùká. Ẹ ṣé o, ẹ ṣé o. Ẹ ṣé o, àmọ̀ lóore o.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Arọ́pẹ́dá o.
Wọn ò ní tọrọ owó fún yín o.
380,000, sir.
30,000. Oya oya, oje lo. Be fast, be fast, be fast.
410, sir.
10,000.
Ẹ ṣé o.
10,000 mi, 10,000.
420,000.
Oje lo.
420.
420,000 naira.
Ẹ ṣé o, mo dúpẹ́ o.
Mo dúpẹ́ o, ẹ ṣé o. Ẹ ṣé o.
No, ẹ lé wọn lè rọ́ síbí o. Ẹ má bínú, ẹ má bínú. 10,000 naira.
430, sir.
Wọ́n ṣé o.
430,000.
10,000 naira.
440,000.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
10,000 naira mi.
450,000.
450,000. Kò tí ì pé 10 minutes. 450,000 fún àìlera bàbá.
Wọ́n ṣé o. Ara ò ní ní yín o.
Ẹ ṣé o, mo dúpẹ́ o.
Ara ò ní ní yín, ẹ̀ ní dẹrù àrùká o. Ẹ ṣé o. Yóò ní tọ́wọ́ yín, ọmọ yín ò ní ṣàìsàn, yóò ní dẹrù àrùká o.
Ẹ ṣé o.
Àmọ̀ lóore,
Ipò ọ̀tá ò ní ká yín o.
20,000.
470,000, sir.
Mi ò gbọ́.
470,000.
470,000.
Ẹ ṣé o.
Very good.
Adúpẹ́ o. Àmọ̀ lóore o. Ẹ ṣé o.
10,000.
480, sir.
Ara ò ní ẹ ṣé o.
480,000.
Ẹ ṣé o.
Bàbá, ẹ sọ nípa ohun tó ń ṣe yín, ìrànlọ́wọ́ tẹ̀dẹ̀ nílò.
Mo dúpẹ́ o, ẹ ṣé o.
Ẹ ṣé o. Ẹ ṣé o.
Àbúrò ní ṣe yín o.
Ní o.
Kí n lálàáfíà ní kókó, tí bá lálàáfíà tí bá ti ń ṣiṣẹ́, gbogbo tó sọnù lọ́ọ̀ mi màá rí padà.
Ẹ ṣé o. Ara ò ní ní yín o. Ẹ ṣé o.
Ẹ̀fín tó sọnù yẹn lẹ́nu, ẹ má tẹnumọ́ yẹn. Ṣẹ̀gbọ́n, ẹ ṣáà máa béèrè fún ìrànlọ́wọ́.
Àlàáfíà, ìrànlọ́wọ́.
Àlàáfíà.
Owó tírítímẹ́ǹtì ní kókó.
10,000 míì ti wọlé.
490,000.
Ó jẹ́ lò ó.
490,000.
Bàbá,
Ẹ ṣé, mo dúpẹ́ o.
eléyìí ò kì í sọ̀rọ̀ hospital. What in tó ń ṣe bàbá kì í sọ̀rọ̀ hospital. Àbí ṣe bẹ́ẹ̀ ti náwó lọ hospital dáadáa? Àbẹ́ ẹ̀ náwó lọ hospital ni? Ẹ ó tó lò tẹ́tí ń lọ hospital.
Mo lọ sí ìṣẹ̀lẹ̀ tẹ́lẹ̀, máa ti ná tó 3.5.
Ẹ ti máa ná tó 3.5 million. In tó ń ṣe bàbá kì í sọ̀rọ̀ hospital. 50,000. Ó yá, ó yá. Ẹ 540. A ní ìṣẹ́jú 10 sí i. So ₦20,000.
Ẹ
560,000.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí bàbá gbogbo máa dúpẹ́ fúnra wọn.
Ẹ ṣé, mo dúpẹ́ o, àbúrò ní sẹ́yìn náà o.
Ẹ
560,000.
Wọn ti jẹ́ kí yẹn enjoy life.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ dẹ̀ máa lọ lẹ́yìn àti dandan ni kẹ́ ẹ wò wá ni.
560,000, sir.
Wọn jẹ́ ká enjoy nǹkan ṣe. ₦5,000.
565,000, sir.
Five hundred and
65,000, sir.
Àlàáfíà mi ló ti kókó, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
5,000 mi.
570,000, sir.
10,000.
580,000, sir.
580,000. Ah, ẹ bá ń pàtó fún Jésù. Sórí ètò lẹ́wà sà. Sórí ètò lẹ́wà. Yes sir. Yes sir. 5,000. God bless sir.
585,000.
Yes sir. Yes sir. Yes sir. God bless sir. Ẹ ṣé sir. 10,000.
595,000.
Five hundred and
95,000.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
5,000 mi.
600,000.
Ó jẹ́ ₦600,000. Ẹ bá ń pàtó fún Jésù. That's great. That's great. That's great. Ẹ ṣé o. Ẹ bá mi wo comment o. Ẹ bá mi wo comment o.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
₦20,000.
620,000.
Ẹ
620,000.
620,000. Bàbá, ẹ tún.
Ẹ ṣé, mo dúpẹ́, àbúrò ní ṣe yín o.
Àmín.
Ẹ ní sáré tọmọtọmọ o. Wọn ò ní tọrọ owó fẹ́yìn náà o.
Àmín.
Bàbá Junior.
10,000.
630, sir.
10,000.
630,000.
Ẹ 6,000.
630,000.
Okay, ah, God bless you. Yóò dára fún yín o. Àwọn tí wọ́n gbé bàbá jáde. Jẹ́lò ₦5,000.
635,000. 635,000.
Àwọn tí wọ́n gbé bàbá jáde rè, ẹ wá kí àwọn èèyàn. Kí lórúkọ yín? Bàbá Junior. Òkè sọmọ yín ló ń jẹ́ Junior.
Stage name ẹ.
Stage name. So ẹni tó post bàbá rè é, ẹni tó post wọn ní. God bless you. Yeah. ₦5,000.
640,000.
Ẹ 640.
640, sir.
10,000.
650, sir.
650.
Mo dúpẹ́, ẹ ṣé, ẹ ní sáré o.
20,000.
670,000.
Ariwo wọn ti pọ̀ jù lẹ́yìn yẹn.
670,000. 670,000.
Six kini?
70,000, sir.
10,000.
680,000, sir.
Wọ́n máa tún wọn gbé wá sí church. 10,000 mi.
690,000.
Six hundred and what?
90,000, sir.
10,000 mi.
700,000.
700,000. 700,000. God bless you. God bless you. God bless you. Baba, okay. Àwọn èèyàn gan sọ̀rọ̀ pé ariwo ti pọ̀ jù. Live là ń ṣe lọ́wọ́ bàbá. 10,000.
710,000, sir.
Lẹ́nu sin 710,000. A wà ní 22 minutes. 5,000 àbí?
750,000.
Seven hundred and what?
15,000, sir.
₦715,000. 20,000.
735,000.
735,000. Wow, that's great. 10,000 mi.
745,000.
745,000. Ẹ máa wo comment yẹn, bàbá, ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn.
Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹni sáré o, mo dúpẹ́ o, alóòní ni yín o. Wọn ò ní tọrọ fẹ́yìn náà o, agbára Ọlọ́run, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹni sáré.
₦20,000.
765,000, sir. 765,000. 765,000.
Ẹ ṣé, mo dúpẹ́ o, àbúrò ní ti yín o.
Wow, 100,000.
865,000.
Wọn ò ní gbogbo yín jẹ́ o.
865,000.
God bless you, ma. Màmá tó send 100,000 yẹn, ẹ máa ráàánú gbà. God bless you.
Èló jẹ́ ló?
865,000, sir.
865,000. Ah ah, owó mà ti lọ 1 million. Olúwa o.
Ẹ ṣé mo dúpẹ́ o, àbúrò ní sí yín o.
Ẹ̀yin náà ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn, ó yá, ẹ bá wa dúpẹ́. ₦10,000. 875,000.
Tiẹ̀ nì.
875,000.
Yes, sir.
10,000.
885,000.
800 885,000.
85,000.
Wow. God bless you. We love you. Ẹ ṣé o, 20,000.
20,000. 905,000, sir.
905,000. Wow. That's great. That's great. Sọ lórí ètò làwọn wà ní 07054900751 wọ́n lè máa pè sí ₦10,000.
915,000, sir. 915,000.
The noise at the background is too much, so I think I'm going to end this live between few minutes so Baba can come to the church, so we can continue the fundraising, we can continue the help, because noise is too much here. ₦5,000.
920,000.
920,000. What's go 1 million? I'm a hand there now. Ojelo.
900.
920,000. 920,000. Wow. 10,000.
930,000, sir.
Nine hundred and what?
30,000.
930,000 naira. Wow.
Adúpẹ́
Bàbá, èèyàn 8,000.3 ló ń wò yín, 884, 8,400 èèyàn ló ń wò yín. Ó túmọ̀ sí pé àwọn èèyàn nífẹ̀ẹ́ yín, àwọn olólùfẹ́ yín, wọ́n nífẹ̀ẹ́ yín gan. Ẹni tán bá nífẹ̀ẹ́ wọn ò ní wò ó. Ẹ dúpẹ́.
Dúpẹ́, ṣé o, Ọlọ́run nífẹ̀ẹ́ tí yín náà o. Dúpẹ́ nílẹ̀.
Ó jèlò?
930,000, sir.
930,000. 10,000.
940,000, sir.
Mi ò gbọ́ yín o.
940,000, sir.
940,000. Sórí ètò lẹ́wà.
Ọlọ́run náà lọ́ o, àròlé ni wọ́n o.
10,000.
950,000, sir.
950,000. Wow, that's great. Ẹgbẹ́ lè sókè fún mi. Very good. Olúwa ṣeun. 950,000. We bless God for the great things he has done. Naira.
900.
A wà ní how many minutes? A wà ní 25 minutes. A wà ní 25 minutes. Wọ́n lè ti dá. Irọ́. Sórí ètò lẹ́wà. Yeah, 5,000. Yes, sir. Yes, sir. Yes, sir. Yes, sir. Yes, sir.
Ayé ò ní pàràwọ̀ yín o.
₦5,000.
965,000, sir. 965,000.
Kò tí ì pé 30 minutes. Wọ́n lè lò ó 965,000. Ẹ máa rí àánú gbà. Yóò dára fún wa. A ó ṣe rere. Mo ní pé a support bàbá ìfún tí wọ́n fẹ́ lọ ṣe fún ìtọ́jú wọn, fún àlàáfíà wọn. Àwa náà ò ní ṣàárẹ̀. 20,000. ₦985,000 naira. Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn o. Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ wọn o.
Ní o, ìtọ́jà ní ìdààmú mi bá wọn.
₦5,000. 990,000. ₦10,000. 1 million naira. Because 1 million naira, 1 million naira, 1 million naira. Hello. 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 Sórí ètò lẹ́wà. Sórí ètò lẹ́wà.
Hello ma, sórí ètò lẹ́wà. Yes ma, yes ma, yes ma. Bẹ́ẹ̀ni.
What you need to do is just to invite the man to the church and let's donate.
Exactly ma. God bless you ma.
The crowd is too much.
Thank you ma. Yes ma, yes ma. Ẹ ṣé ma. Yes ma. Thank you ma. Yes ma. God bless you ma. So by God's grace, we are bringing Baba to church. We will look for a day to bring him back to church. But for now, Baba ti rí ₦1 million láàrin 25 minutes nípa orí ọ̀fẹ́ Ọlọ́run, nípa orí ọ̀fẹ́ Ọlọ́run àti àtìlẹ́yìn àwọn tí Ọlọ́run rán sí bàbá. Bàbá, àwọn èèyàn nífẹ̀ẹ́ yín o. Táwọn bá tiẹ̀ nífẹ̀ẹ́ yín, wọ́n ní wò yín. So lẹ́nu sí wọ́n dá ₦1 million fún yín. Ẹlòmíì ò lè ṣiṣẹ́ rí láàrin ọdún 7, ₦1 million. So to the glory of God, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Abẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn, ẹ dúpẹ́ dáadáa.
Ẹ ṣe dúpẹ́ yín lovers, mo dúpẹ́ o, àbúrò ní fi yín o.
Amen.
Ibikíbi tẹ́ ẹ bá wà, wọn ní rántí aburú sí yín o.
Àmín.
Atẹ́gùn aburú ní fẹ́ lù yín.
Amen. So we are gonna invite baba. Àwọn èèyàn ti ń comment pé ká invite baba sí church kí wọ́n lè pray fún them, kán lè ṣe more donation. Ìyẹn tún máa jẹ ní òde. So God bless you. My name is Gabriel Ademola Amusan of Agbala Gabriel Apostolic Church. God bless you. We love you. Thank you for the donation. Thank you for the support each time we come to you. Ẹ ṣé fún gbogbo ìgbà. Ọlọ́run ò ní fi yín sílẹ̀. Màmá, bàbá yìí ò ní kú, bàbá yìí ò ní rùn. Ọlọ́run yóò parí iṣẹ́ lórí ayé wọn. Ẹ̀yẹn máa wò ó láìpẹ́ yìí, bàbá á rìn dáadáa, àlàáfíà dẹ̀ máa tó wọn lọ́wọ́. Ẹ pẹ̀lẹ́ màmá, màmá, ẹ pẹ̀lẹ́, dìde ẹ̀dẹ̀. We love màmá wọn rèé o, màmá wọn rèé o. Bàbá, we love you. Bàbá, we love you. We love you. Àwọn ohun tó máa ṣe á tètè bá ṣe máa pè wọ́n sí church torí mọ̀ Ọlọ́run á ṣe ìyanu. Àmín. God bless you.
Ìdààmú ò ní.